Tinubu bẹ ilé-ẹjọ́ tó ga jù lọ, ẹ má gbàwé tí Àtìkù kó wá láti Amẹ́ríkà o. Bí ilé-ẹjọ́ tó ga jù lọ nílẹ̀ wa, ìyẹn Supreme Court, bá fi lè gbọ́ ẹ̀bẹ̀ tí Ààrẹ Bọ́lá Tinubu ń bẹ̀ wọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, àfàìmọ̀ ní gbogbo ìrìn-àjò tí igbákejì ààrẹ ilé wa nígbà kan, Alhaji Atiku Abubakar, ṣe lọ sí Amẹ́ríkà àti gbogbo owó tó ná kò ní padà já sí pàbó, tí kinní náà kò sì ní yàtọ̀ sí ti ẹni tó gbé ajere lọ sódò láti fi pọnmi, ṣùgbọ́n tó délé tán tí kò sí omi hóró kan nínú ajere. Àtíkù ti lọ sí Chicago State University lamẹ́ríkà, ó ti gba sàbúkẹ́ẹ̀tì Tinubu àti ìwé tó fi wọ iléèwé náà. Kódà ó fi dandan lé e pé àfi káwọn òṣìṣẹ́ iléèwé gíga náà sọ̀rọ̀ lórí àwọn ìwé ẹ̀rí Tinubu. Nígbà táwọn yẹn ò sì fẹ́ tètè sọ̀rọ̀, ó gbé wọn lọ sílé ẹjọ́, àwọn tọ̀hún sì fi tipátipá sọ̀rọ̀ níwájú adájọ́. Àbálọ àbábọ̀, àwọn ẹni náà ní sàbúkẹ́ẹ̀tì tí Tinubu gbé fún àwọn INEC kì í ṣe sàbúkẹ́ẹ̀tì tí àwọn rí rí, àwọn kò tilẹ̀ mọ ibi tí Tinubu ti rí i. Ohun tí àwọn Àtíkù fẹ́ gbọ́ gan rèé, bí wọ́n sì ti gbọ́ bẹ́ẹ̀ ni wọ́n ń kó gbogbo ìwé náà bọ̀ nílé. Ohun tí wọ́n ṣe ń sáré bọ̀ nílé bẹ́ẹ̀ ni pé wọ́n nígbàgbọ́ pé ọpọ́n ti pa Tinubu, àṣírí ẹ̀ ti tú. Tí àwọn bá ti lè kó ìwé yìí fún wọn ní Supreme Court, tí wọ́n bá ti gba kinní ọ̀hún sọ́wọ́, ọkùnrin ààrẹ náà kò tiẹ̀ nìyẹn. Supreme Court ni yóò bá wọn lé e dànù, tí wọn yóò sì pe Àtíkù tí í ṣe olùfẹ́ àwọn kó máa bọ̀ wá ṣèjọba. Wọ́n ní ohun tí Supreme Court ṣe máa ṣe bẹ́ẹ̀ ni pé ó ti hàn pé ayédèrú sàbúkẹ́ẹ̀tì ní Tinubu kó fún INEC, ó sì ti wà nínú òfin pé ẹnikẹ́ni tó bá kó ayédèrú sàbúkẹ́ẹ̀tì fún àjọ tó ń ṣètò ìdìbò tọ̀hún kàn fowó jóná lásán ni, nítorí bí àṣírí bá ti tú, ilé-ẹjọ́ tó ga jù lọ yóò lé e ní. Wọ́n ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ fún ọkùnrin kan tó ń jẹ́ Christian Abba, ẹni tí wọ́n ló fi ayédèrú sàbúkẹ́ẹ̀tì di aṣòfin tí ilé-ẹjọ́ sì lé e dànù, àti Degi Eremioyo tó fi tiẹ̀ kó bá Leon tí ìbá di gómìnà Bayelsa ní 2020, ṣe ni wọ́n yọ ọ́ dànù nítorí ayédèrú sàbúkẹ́ẹ̀tì, bẹ́ẹ̀ òun ní igbákejì Lyon. Wọ́n ní pẹ̀lú gbogbo èyí, ọ̀rọ̀ Tinubu yìí kò yàtọ̀ sí eléyìí á lọ láwú. Ṣùgbọ́n gbogbo ohun tí Àtíkù àtàwọn èèyàn ẹ̀ kà kalẹ̀ yìí, àyangbẹ ajá ni. Àyangbẹ ajá dùn lóòótọ́, ṣùgbọ́n kí lèèyàn yóò máa jẹ kí ajá tó gbẹ? Ẹran tí kò ní gbẹ bọ̀rọ̀ nítorí àpọ̀jù ọ̀rá yóò kàn máa rin ṣìn lórí iná ni. Kí ìwé tí Àtíkù ń kó kiri yìí tó lè ṣiṣẹ́, ilé-ẹjọ́ tó ga jùlọ náà kọ́kọ́ gbọ́dọ̀ gbà á wọlé kí wọ́n fààyè gba Àtíkù pé kó kó ìwé náà wá síwájú àwọn. Bẹ́ẹ̀ ni kò sí kinní kan tó kàn ń pa fún ilé-ẹjọ́ tó ga jùlọ yìí láti gba ìwé tuntun náà wọlé. Agbára tí òfin fún wọn ni pé tó bá wu àwọn adájọ́ yìí, wọ́n lè gba irú ìwé bẹ́ẹ̀ wọlé, tí kò bá sì wù wọ́n, wọ́n lè má ṣí i wò rárá, kí wọ́n kàn fọwọ́ gbá a dànù síbì kan. Àtíkù mọ èyí, torí ẹ̀ ló ṣe tètè ya sáré kó kinní náà lọ síwájú Supreme Court lọ́jọ́ 5 oṣù kẹwàá yìí, tó sì lọ kọ̀wé ìbéèrè sí wọn ní kóòtù náà pé kí wọ́n jẹ́ kóun kó àwọn ẹ̀rí tuntun tí òun ṣẹ̀ṣẹ̀ gbà wá síwájú wọn. Ẹ̀rí tuntun tí Àtíkù ń sọ yìí ni ti pé ayédèrú níwèé ẹ̀rí Tinubu. Chris Uche ló ṣáájú àwọn lọ́ọ̀yà Àtíkù tó lọ kọ̀wé náà fún wọn ní Supreme Court. Òun náà sì mọ ohun tí irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ bá dé, nítorí ẹ̀ ló ṣe ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ sínú ìwé tó kó lọ. Ṣé ohun tí òfin wí ni pé tí wọ́n bá ti gbọ́ ẹjọ́ nílé ẹjọ́ gíga kan, tí wọ́n sì ti dájọ́ níbẹ̀, tí wọ́n wá gbé ẹjọ́ náà lọ sí ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn, ẹ̀rí tí ẹni tí ẹjọ́ náà kò tẹ́ lọ́rùn kò bá ti fi sílẹ̀ nílé ẹjọ́ gíga tí wọ́n ti kọ́kọ́ gbọ́ ẹjọ́ náà lákọ̀ọ́kọ́, kò lè wáá fi irú ẹ̀rí bẹ́ẹ̀ sílẹ̀ níwájú ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn mọ́. Bẹ́ẹ̀ ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ sàbúkẹ́ẹ̀tì Tinubu yìí kò sí nínú èyí tí Àtíkù ti kọ́kọ́ rò mọ́ ẹjọ́ níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Àárín méjì ni wọ́n ti gbé kinní náà wọlé. Ìgbìmọ̀ tó ń gbọ́ ẹjọ́ náà sì sọ pé wọn kò lè gbé irú nǹkan bẹ́ẹ̀ wọ inú ẹjọ́ lágbede méjì, kí wọ́n gbàgbé ẹ̀ kíákíá. Nígbà tí wọ́n wá dá ẹjọ́ náà tí nǹkan ò gba ibi tí Àtíkù fojú sí lọ, wọ́n gbéra láti lọ wá ẹ̀rí sàbúkẹ́ẹ̀tì tuntun yìí wá. Wọ́n sì ní kí Supreme Court gba àwọn láàyè láti gbé kinní náà kalẹ̀ bí ẹ̀rí tuntun. Àwọn èèyàn ti kọ́kọ́ pariwo ní gbogbo ìgbà tí Àtíkù ń wá ìwé ẹ̀rí Tinubu kiri l'Amẹ́ríkà pé kinní ọ̀hún kò lè wúlò fún un, Nítorí ilé-ẹjọ́ Supreme Court kò lè gba ẹ̀rí tuntun wọlé lẹ́yìn tí tìrìbùnà ti dájọ́ pẹ̀lú àwọn ẹ̀rí tó wà lọ́wọ́ wọn. Ṣùgbọ́n Chris tó jẹ́ agbẹjọ́rò àgbà SAN mọ èyí, nítorí ẹ̀ ló ṣe jẹ́ pé nígbà tó ń gbé ìwé ẹ̀ kalẹ̀ ní Supreme Court, ó ní òun fẹ́ rán wọn létí kinní kan o. Ó ní òun fẹ́ kí wọ́n mọ̀ pé Supreme Court ti gba ẹ̀rí tuntun báyìí wọlé rí o. Ó ní lọ́dún 2011 tìrìbùnà ti dájọ́ pé Osita Izunaso ló wọlé gẹ́gẹ́ bí sẹ́nẹ́tọ̀ láti Imo West. Wọ́n ní kí Hope Uzodinma tó bá a du kinní náà lọ jókòó jẹ́. Wọ́n tún lọ sílé ẹjọ́ kòtẹ́milọ́rùn, bákan náà lọ̀rọ̀ tún rí. Ṣùgbọ́n ní Supreme Court, lọ́ọ̀yà tí Uzodinma gbà mú ẹ̀rí tuntun wá. Ẹ̀rí tuntun yìí làwọn adájọ́ lò ni wọ́n bá dá ipò sẹ́nẹ́tọ̀ náà padà fún Uzodinma. Lọ́ọ̀yà tó mú ẹ̀rí tuntun wá níjọ́ náà ni Wọlé Ọlánìpẹ̀kun, ẹni tó ṣáájú àwọn lọ́ọ̀yà fún Tinubu báyìí. Ṣùgbọ́n ọ̀rọ̀ náà kò rí bẹ́ẹ̀ mọ́ báyìí rárá. Wọlé Ọlánìpẹ̀kun tó gba ẹ̀rí tuntun wọlé fún Uzodinma lọ́jọ́ náà lọ́hùn-ún, òun náà ló dìde báyìí, ó sì ti tako Àtíkù pé kò lè mú ẹ̀rí tuntun kan wá síwájú Supreme Court mọ́. Nígbà tó ń fèsì sí ẹ̀bẹ̀ Àtíkù pé kílé ẹjọ́ tó ga jùlọ yìí gba ẹ̀rí tuntun tóun mú wá wọlé, Ọlánìpẹ̀kun ní ohun tí Àtíkù sọ pé òun fẹ́ tó ń torí ẹ̀ rábàbà níwájú ilé ẹjọ́ yìí bí ẹnì kan fẹ́ fàkókò ilé ẹjọ́ tó ga jùlọ ṣòfò, àti pé fífi ilé ẹjọ́ gíga náà wọ́lẹ̀ ló túmọ̀ sí jàre. Ó ní nítorí ohun tí òun ń sọ yìí, kí ilé ẹjọ́ má dààmú ara wọn rárá, kí wọ́n má sì fi àkókò wọn ṣòfò, kí wọ́n gbégi lé e lọ́wọ́ kan pé àwọn kò ní gba ẹ̀rí tí Àtíkù mú wáyé wọlé, kí wọ́n sì dá òun àtàwọn èèyàn rẹ̀ lẹ́bi ní gbangba. Ọlánìpẹ̀kun ní gbogbo gìràgìrà tí Àtíkù wá ń bá kiri báyìí bí ẹni tó ń ṣẹ́wọ́ sí rélùwéè tó ti ṣí ni, nítorí ọjọ́ 23 oṣù kẹsàn-án tó ti parí yìí ni Àtíkù láǹfààní mọ́ láti kó ẹ̀rí tuntun kankan kalẹ̀ lórí ẹjọ́ yìí. Lórúkọ Tinubu ni Ọlánìpẹ̀kun fi ń sọ̀rọ̀ yìí. Lọ́ọ̀yà ńlá náà sì ń bẹ̀bẹ̀ pé kí ilé-ẹjọ́ má gba ìwé tí Àtíkù ń rù kiri tàbí ọ̀rọ̀ yòówù tó bá fẹ́ fi ẹnu sọ nípa ó ṣe sàbúkéètì tàbí kò ṣe sàbúkéètì. Ọ̀kan nínú àwọn ọmọlẹ́yìn Tinubu tó súnmọ́ púpọ̀, Ọpẹ́yẹmí Bámidélé, ẹni tí í ṣe aṣáájú Ilé Ìgbìmọ̀ Aṣòfin báyìí náà ti lọ ṣe ìbúra àfidáfíìtì, ó sì ti gbé e lọ sí Supreme Court yìí fúnra ẹ̀. Ohun tí òun ń tẹnumọ́ ni pé kò sí ìdí kan tí ilé-ẹjọ́ tó ga jù lọ yìí fi gbọ́dọ̀ yẹ ìwé Àtíkù wò tàbí ohun tó kọ sínú ẹ̀. Ó ní gbogbo ọ̀rọ̀ ìwé ẹ̀rí tí Àtíkù ń sọ yìí, ó ní kò sọ ọ́ sínú ẹjọ́ tó ti pilẹ̀ pè tẹ́lẹ̀, ó ní kò sí ohun tó jọ bẹ́ẹ̀ rárá. Bámidélé ní ohun tí Àtíkù wí nígbà náà ni pé ẹjọ́ tí òun pè yìí, ẹjọ́ pé Tinubu kò mú iye ìbò tó yẹ kó mú ni, àti pé òun lòun ní ìbò tó pọ̀ jùlọ. Bí ọ̀rọ̀ sàbúkẹ́ẹ̀tì ti ṣe wá wọ̀ ọ́ ní agbede méjì báyìí, Àtíkù nìkan ló lè sọ. Ọkùnrin sẹ́nẹ́tọ̀ náà ní láì fi àkókò ṣòfò kí Supreme Court má dá Àtíkù lóhùn níbì kankan. Bí nǹkan ti ṣe wà nìyí o. Gbogbo ìrìn àjò tí Àtíkù ṣe lọ sí Amẹ́ríkà, ọ̀kan ibi tí èèyàn yóò ti mọ̀ bóyá ó wúlò rèé tàbí kò wúlò, nítorí kò sí lábẹ́ òfin kankan pé dandan ni kí àwọn adájọ́ Supreme Court yẹ ìwé tuntun tí Àtíkù ṣẹ̀ṣẹ̀ mú wá bí ẹ̀rí wò, àfi tí àwọn adájọ́ náà bá rí i pé ẹ̀rí náà lè wúlò fún ìdájọ́ àwọn tàbí pé yóò ran ìdàgbàsókè ètò ìdájọ́ lọ́wọ́. Bí bẹ́ẹ̀ kọ́, kò sí ohun tó kàn wọ́n bóyá wọ́n gbà á wọlé tàbí wọn kò gbà á wọlé, èyí kò dí ìdájọ́ wọn lọ́wọ́ rárá ni. Ìyẹn ló ṣe jẹ́ pé kò sí ibi tí àwọn èèyàn kì í ti sọ̀rọ̀ ẹjọ́ Àtíkù àti Tinubu yìí, wọ́n fẹ́ mọ ohun tí yóò ti ilé ẹjọ́ tó ga jùlọ nílẹ̀ wa jáde.